Happy New Year.
Wish you the best.
Ọmọ ọlọ́pẹ́ ni wá òwe, ọmọ ọlọ́pẹ́ ni wá òwà, àwa ò lè ṣe ká mọ̀mọ́ dá, ọmọ ọlọ́pẹ́ ni wá.
Ọmọ ọlọ́pẹ́ ni wá òwe, ọmọ ọlọ́pẹ́ ni wá òwà, àwa ò lè ṣe ká má má dá, ọmọ ọlọ́pẹ́ ni wá.
Ọmọ ọlọ́pẹ́ ni wá òwe, ọmọ ọlọ́pẹ́ ni wá òwà, àwa ò lè ṣe ká mọ̀mọ́ dá, ọmọ ọlọ́pẹ́ ni wá.
Ọmọ ọlọ́pẹ́ ni wá òwe, ọmọ ọlọ́pẹ́ ni wá òwà, àwa ò lè ṣe ká má má dá, ọmọ ọlọ́pẹ́ ni wá.
Ọdún pé ọdún jọ, àmọ́dún wa tẹ̀sí pé làwa ń kan sára sọ́ba tó ní wá. Gbogbo ẹni ọdún bá bá láyé, ó tọ́ kó dúpẹ́ lọ́wọ́ Olúwa ni, tó rọ́pò èèyàn lájọ sọdún tó ré kọjá tí wọn ò bá wa ṣe míì. Látàkàsọ ìkíní dé 12, ọ̀pọ̀ ewu ló ti ré kọjá. Àwọn kan ń bẹ lọ́wọ́ lọ́wọ́, àwọn kan ń bẹ nínú sàárè, síbẹ̀ ọ̀pọ̀ sì wà ní kọ̀bà olé. Àfihàn wọn àfi ń gbórúkọ Ọlọ́run aṣẹ̀dá ga ni, torí búburú ní gbogbo ọjọ́. Àfẹ́ni Èdùmàrè bá fẹ́ nìkan ní mórí bọ́ nínú ewu. Táyà tọmọ tẹbí tará tọ̀rẹ́ tìye kan, gbogbo wa la mọ́pẹ́ wa wá síwájú Olúwa. Ìjìjà ló ti tọ́ ṣùgbọ́n kò gbódó, afẹ́fẹ́fẹ́ kò dominú àgbọ̀nù jẹ̀mọ́ wa ni mo ṣe ń mọ́pẹ́ ńlá wá síwájú ọba tó ní wá gan. Àwọn aya mi ò dákọ́lẹ̀ bò, bẹ́ẹ̀ lọ́mọ ò dẹrù àrùká, èmi náà ò sì dẹni àgbégbìn ni mo ṣe ń mọ́pẹ́ wá síwájú Olúwa. Àwọn agbọ́n mi tí wọlé ẹja, apàjùbà tí balẹ̀ àparò jẹ́, wọ́n gbìyànjú ní tòótọ́, ṣùgbọ́n tọlọ́run mi nìkan ló pàpà wá ṣẹ. Ìdí èyí ni mo ṣe mọ́pẹ́ wá. Akọ́mọlédè Àkànní àgbà. Olúwa, ohun tó fi ṣèdìdí ayé mi, ìwọ nìkan ló yé. Ọba alágbára gíga tó lè dójú ti Gòláyà àti togun-togun, paríparí ọlá, ọba tí já lágbára, agbára agbára ńlá, ọba tí gbani nígbà tágbà rò pé gbà tí fọ́mọ́ ń lọ́wọ́ bí igbá. Kábíyèsí Ọlọ́run ọba ọ̀gá àgbà, òòṣà òkè tó kápá akójúmọ́ mọ̀ lè mọ́mọ́, alágbára gíga tó lè pé kí odò gbórílẹ̀-èdè ayé lọ. Èèyàn tó bá mọ rírì ọba ṣẹ̀dá kó bá mi ṣe dànsáàkì fọ́ba tó fara tì bí òkè. Sọládún ní mọdún ẹ̀ lọ́dún, ìran ìgbìn ní mọ tiẹ̀ lárèrè. Gbogbo ẹni ọdún báláyé ó tọ́ kó kan sára sólúwa ni. Ilé tẹ́ ẹ ti ń gbọ́ mi yóò ní dílé ẹkún, òkú àlùbá ò ní wọlé yín. Tọkọtaya, èṣù ọ̀tá ìtẹ̀síwájú kò ní ráyè ìpínyà nínú ayé yín o. Gbogbo ìsọ̀wọ́ onímọ́tò awakọ̀ lójú pópó, ẹnì kérò láyé kẹ́ ẹ já sóde ọ̀run. Ẹ̀yin ìṣòwò ìnájà kábàtòde pàdé kí gbogbo wa orí tajé ṣe ó dà sẹ́ńtẹ̀dùmọ̀rì. Aboyún lẹ́kọ́ bìtìbìtì rẹ̀, àgàn ó tọwọ́ àlàbòsùn fi pọmọ lára. Òṣìṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sáyín lẹ́sẹ̀, ẹ sàmí àṣẹ. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ fọjú ayé yín ṣe, ẹ ní fẹkún ṣèsinmi, ẹ sàmí ẹ ní wìtìwìtì.
Ọkọ̀ ilẹ̀ wa.
Ó máa ń tẹ̀rí lọ.
Ọkọ̀ ilẹ̀ wa.
Ó máa ń tẹ̀rí lọ.
Haúsá ti Ìgbò pẹ̀lú Yorùbá wa.
Ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ ká jọ tún ṣe.
Lọ́mọdé pẹ́ lágbà, ó yá, ẹ jẹ́ dìde, ó yá.
Ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ ká jọ tún ṣe.
Lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé pẹ́ lágbà.
Ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ ká jọ tún ṣe.
Lọ́mọdé pẹ́ lágbà, lónílé tàlejò, ó yá.
Ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ ká jọ tún ṣe.
Sọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún, gbogbo ọdún tó bá bá ní láyé náà sí lọ́dún ẹni ló fi yẹ ká mọ̀ kan sára sọ́ba tí jólúwa. Olúwa wá bá wa dá sọ́rọ̀ orílẹ̀-èdè yìí kọjọ́ tó tẹnubẹ́po, torí tá a bá sátolúwa bóyá ni nǹkan ó fara rọ. Orílẹ̀-èdè yìí dọwọ́ rẹ̀, àsìkò tó. Ọba tó gba yínú sàlẹ́nu ẹja, ṣé wọ́n ló yọ Yẹ́sùfù ní kànga bíi dòrò omi? Ṣé bágbára rẹ̀ sì wà síbẹ̀? Olúwa gbà wá lórílẹ̀-èdè yìí o, àsìkò ti tó lọ́wọ́ ogun àjàkálẹ̀ àrùn nílẹ̀ yìí, ká pani bí ẹni pẹran. Olúwa wá káwọn aṣíwájú wa túmọ̀ ṣe.
Kí gbogbo wa ó lè débi gíga. Ẹ gbàdúrà fàlàáfíà Jerúsálẹ́mù níwèé mímọ́ wí. Ó ní kìkì àwọn tó fẹ́ wọn ó sì ṣe rere. Tó bá rí bẹ́ẹ̀, Jerúsálẹ́mù wa rèé, Olúwa wa bá wa tún ṣe nílẹ̀ Nàìjíríà. Kò ní sí ọwọ́ máa rí ṣe. Gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run tòótọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ múra kó le kí gbogbo wa ó jọ kẹ́pọ̀ Ọlọ́run láì fi tẹ̀sìn ṣe. Ẹ̀yin wòlíì òtítọ́ tí ń porúkọ Jésù lọ́nà òótọ́ àtòdodo, àsìkò tó. Ẹ̀yin wòlíì tó yàtọ̀ sí wọléwọlé láàrin wa, àsìkò tó. Ẹ rántí pàlẹ́lúyà lówó di Jẹ́ríkò lọ́jọ́sí. Ó yá, ẹ pariwo orúkọ Olúwa kógun Nàìjíríà ó dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ. Ẹ̀yin àlìhùlà mọ́ ò, àlùfáà Ọlọ́run tòótọ́ tó yàtọ̀ sálùfáà láàrin wa.